Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, eléyìí tí mo mú wá fún yín òun ni Ọ̀ṣúnlàwẹ̀. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni àbí kò yẹ kẹ́ ẹ wò? Fún ẹ̀yin tí ẹ bá ti wò, eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni. Ó dùn gbọ́ngbọ́n kan sí, ó mọ́pọlọ wá, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́. Àmọ́ kí n tó lọ, kí n tó dive in, ẹ̀yin tèmi, àwọn tó kópa nínú eré àgbéléwò yìí, àwọn ni Múyìwá Adémọ́lá, Rónkẹ́ Odùsànyà, Kẹ́hìndé Adépọ̀jù àti Afeez Ẹniọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá wa, bàbá Wándé wà ńbẹ̀ o. Kí ló dé tó jẹ́ pé wọ́n ní ta ló ta lé òòṣà ẹbí bàbá Wándé kò ń sé lórí bàbá Wándé? Tó bá ṣe olóyè báyìí, dàrúdàrú wọn máa ń pọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ má jẹ́ mọ́rọ̀gùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, níbí báyìí àwa máa ń ṣe review ni. Ẹ ṣe eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní Ọ̀ṣúnláwẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ tara ṣàṣà báyìí lọ sí orí Àpáta TV Plus, ibẹ̀ lẹ ti máa rí Ọ̀ṣúnláwẹ̀ wò lóní kíkún tí ẹ máa kọ́gbọ́n. Wọ́n sọ wípé ilé tí a bá fi tọ́mọ, ìrì ló máa wó gbẹ̀yìn. Kí ló padà gbẹ̀yìn àwọn bàbá olóyè tí wọ́n ń ṣe bákan bákan sí kábíyèsí? Inú Ọ̀ṣúnláwẹ̀ lẹ ti máa mọ̀. Kí ló dé tó jẹ́ wípé tí a bá ní àwọn olórí tí kábíyèsí náà mú, ó dàbí pé àwọn náà ò ṣe dáadáa tó nígbà tí èèyàn wá béèrè ìrànlọ́wọ́ wọn? Mo lérò wípé Ọ̀ṣúnláwẹ̀ ti sọ fún wọn pé kí wọ́n tọ́jú aráàlú. Nígbà tí àgbà Akin, àbí kí lorúkọ ẹ̀, bọ̀dá Afeez Ẹniọlá, nígbà tí wọ́n lọ bá kábíyèsí pé ìyá àwọn wípé owó mọ́tò àbí kò ṣe owó mọ́tò, bóyá nǹkan tí kábíyèsí dẹ̀ wò ni pé bóyá ìyá ti dàgbà, so ẹ nídàá ti máa náwó rẹpẹtẹ, torí kábíyèsí padà sọ pé tí ìyá bá kú, àwọn arówó rẹran. Àmì ò, ó dà pé kò ṣe ni lára dáadáa tó. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, Ọ̀ṣúnláwẹ̀ leléyìí tí a pè léyìí. Ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ sí orí Àpáta TV Plus, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, kẹ́ lọ wò ó ńbẹ̀. Ẹni tó produce eré àgbéléwò yìí ní Kẹ́hìndé Adéyọjú, directed by Adébáyọ̀ Tìjání Abálájọ. Òun ló ṣe kínní ló ṣe jẹ́ pé àwọn àgbààgbà òṣèré ni wọ́n kópa níbẹ̀ o, títí kan bàbá wa Ẹlẹ́bùíbọn, àwọn náà wà ńbẹ̀. Kẹ́ tara ṣàṣà báyìí kẹ́ lọ sí orí Àpáta TV Plus. Tí n bá ní kí n rate eré àgbéléwò yìí, máa fún wọn ní 9/10. Wọ́n gba 9 nínú 10 torí wípé gbogbo wọn pátá báyìí ni wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn òṣèré wa, àwọn àgbàlagbà òṣèré, òun ni wọ́n kó jọ síbẹ̀. Kí ni ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú Ọ̀ṣúnláwẹ̀? Ẹ̀kọ́ tí mo rí kọ́, ẹ̀yin tèmi, òun ni wípé ká ṣáà máa ṣe dáadáa. Tí ẹ̀dá bá ń wí, kò síwà tẹ́dá bá ń wù láyé yìí, dáadáa ló pé, ìkà ò pé. Ṣe rí i, téèyàn bá ń hùwà tí ò dáa, wọ́n máa ń sọ wípé ayé yìí, ayé lẹ̀san wà. Ayé yìí ni èèyàn ti máa máa kẹ́san yẹn lọ. Ẹni tó bá ń ṣe dáadáa before kẹ́ni yẹn tó kú, ìgbà mìíràn tó jẹ́ pé ìgbà ìgbẹ̀yìn ayé ẹni yẹn, bóyá ẹni yẹn máa sick, a máa wá rí oríṣiríṣi nǹkan. Ó lè má rẹ́ni tó máa tọ́jú ẹ̀, àbí kán máa fi ike gbá a lórí, àbí kán máa ṣe, ẹ mọ̀, èèyàn ti máa máa rí wípé àgbàlagbà yìí àbí ẹni yìí, wọn ò hùwà dáadáa nígbà tó wà léwe wọn, àbí wọn ò ṣe nǹkan tó dáa nígbà tí wọ́n wà léwe wọn. Ẹ̀san yẹn ni wọ́n ń kó yìí. Tá ẹ bá rí ọmọdé tó gbá àgbàlagbà létí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àgbàlagbà yẹn ó ti gbá àgbàlagbà náà létí rí, àbí kó má jẹ́ wípé ó ti gbá àgbàlagbà létí rí, kó jẹ́ wípé ó ń jìyà ìwà tó ti hù sẹ́yìn. Ṣé ẹ wá rí ọmọ tó gbá àgbàlagbà létí náà, ọmọdé sì máa gbá òun náà létí. Bó ṣe rí nìyẹn. Ṣe rí kíní ilé ayé yìí, ó ń lọ, ó ń tẹ̀lé ara wọn lẹ́sẹẹsẹ ni. Tá a bá ń bínú, ká mọ bá ṣe máa máa bínú, ká yé hùwà tí ò dáa. Tí èèyàn bá wà tí ó ń hùwà tí ò tẹ́ wa lọ́rùn, èmi lérò pé ká yé fi nǹkan sínú. Eléyìí ni ayé fi máa dùn jọjọ mọ́ gbogbo wa wípé à lágbájá ò ṣẹ̀ mí o. Tí ò bá dẹ̀ lè pe lágbájá pé ò ṣẹ̀ mí, bẹ́ẹ̀mi ṣe máa ń hùwà tèmi ni, máa kọ́kọ́ wò pé à, ṣé ìwà ẹni yìí ni àbí kò kì í ṣe ìwà, àbí by mistake ni? Tó bá jẹ́ by mistake, máa gbójú. Àmọ́ tó bá jẹ́ ìwà ẹni, mi máa sọ fún un. Mo dẹ̀ mọ bí wọ́n ṣe ń yẹra, máa yẹra fún ẹni yẹn. Mi ì mọ aráyé ẹni díẹ̀díẹ̀, mo máa yẹra ni. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi. Ká bára wa ṣe, kò tí ìwà wo bá ti dọ́gba, kò yẹ kí ipá wà ńbẹ̀, kò yẹ ká dẹ̀ máa hùwà ìdọ̀tí. Àwọn bàbá olóyè, wọn padà rí bí ilé ayé wọn ṣe gbẹ̀yìn, torí wípé gbogbo ọrọ̀ àti gbogbo nǹkan tán lọ fi ìwà ń wara, ojú kòkòrò tí wọ́n fi kó jọ, kí ló padà gbẹ̀yìn ẹ̀ náà? Wọ́n ní gbókúnbẹ̀, gbogbo ẹ̀ náà padà wúlò fún wọn ni.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ẹ ṣé gan púpọ̀. Mo ti fẹ́ ṣe kí nìyẹn, mo ti fẹ́ máa lọ. Ó dàbọ̀.